God bless you. Wàá fèsì ní kàtí.
Ọmọ ọlọ́jọ́ kan ní tí ẹ̀kẹ́ tẹ bàbá yìí mi ni fún àwọn ojú ẹ̀.
Jehovah is blessed.
Oh, no, no.
Yeah, Toby, look up. Oh. Be like say they don dey cut that thing.
Wọ́n fẹ́ gbé ogun ẹ̀ wọ́n á sẹ́nu step. Step yẹn máa kọ́kọ́ rẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wà kárí ayé, Church Celestial Church of Christ, Elisha Parish, tó jẹ́ ti bàbá wa Prophet Marcus Tibetan, òun náà ni ẹ̀ ń wò yìí. Eléyìí ni wọ́n ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Èyí ni èyí tí wọ́n ń kọ́ lọ́wọ́ tí iṣẹ́ yóò sì parí rẹ̀ lórí rẹ̀ láìpẹ́ yìí. Ẹ sì rí i pé wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lórí ẹ̀. Ilé Olúwa lẹ̀ ń wò yìí o, ti ìjọ Celestial Church of Christ, Elisha Parish, tó jẹ́ ti Prophet Marcus Tibetan. Iṣẹ́ sì ń lọ lọ́wọ́ lórí ẹ̀. Àwọn òṣìṣẹ́ ń ṣiṣẹ́ lọ pẹrẹwu lórí eléyìí àti èyí tí wọ́n ń lò tẹ́lẹ̀ náà. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù la sì gbọ́ pé ìránṣẹ́ Ọlọ́run náà fi kọ́ ilé Ọlọ́run méjèèjì yìí. Ẹ ṣé tí ẹ̀ ń fẹ́ tiwa, ẹ ṣé tí ẹ̀ ń tẹ̀lé wa. Gbogbo ire ire gbogbo lọ́ọ̀dẹ̀ yín o. Ó dàbọ̀.